Ọlọ́run ọba tó ṣe yín bẹ́ẹ̀ tó wá ṣe yín ní àwíjàre àgbèjà ọ̀ṣẹ́gun ìjà olórí ìjà fẹ́sìn, ọba tó ṣe bẹ́ẹ̀ fún wa lára yín, èyí tó tún kù jẹ́ lò láyé àárín àtọlọ́wọ́ ọ̀rọ̀ níjọ́ bàjẹ́. Subhana rabbika.
Ọlọ́run kí ọba dúpẹ́ fún yín lọ́dọ̀ bàbá wa.
Ọlọ́run àwọn ká ṣe àṣàlátù fún Ànábì. Allahumma salli ala Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Wọ́n ní ká farabalẹ̀ fún ta wá sí láyè gẹ́gẹ́ bí àfa àgbà ṣé àálẹ́mì tí wọ́n gbé wọ̀lú ìwá ní àlàwá sí bí láàárọ̀. Wọ́n làwọn wá tẹ mọ́sálásí, wọ́n wá fẹ̀sẹ̀ àlùbáríkà wọnú mọ́sálásí Sheikh Abubakar Bàbá Ọ̀tẹ́ láàárọ̀. Wọ́n ní ká farabalẹ̀. Ọlọ́lá wa ní ọ̀rọ̀ wa ọpẹ́ lọ́yẹ̀. Wọ́n ní Ọlọ́run ọba ó fún wa ní fàáyí nínú Ìlọrin. Wọ́n ní gbogbo nǹkan wa dá ní Àlùkùránì ló gbé wá. Wọ́n ní kò wá síbi tá a wọ̀ ní gbogbo àgbáyé tó tayọ Nàìjíríà àti gbogbo àgbáyé yẹ́yẹ́ ní wọn ọ̀dá lọ́rin mọ̀ pé Ìlọrin ìlú àfáà ìlú ẹ̀sìn. Wọ́n ní gbogbo èèyàn ńlá wa tọ́nà ní kí wọ́n jáde látara wa tí ọba sì jẹ́ pé ẹ̀sìn tó bá hàn lára rẹ̀ kò sẹ́ni tí wọ́n mọ̀ lẹ́sìn ọba hàn lára rẹ̀. Wọ́n ní kọ́dà bẹ́ẹ̀ bá lóun ó ṣe bí wa kò lè jọ wa. Wọ́n láwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n lé àfáà lọ́rin bí ọba ìlú mi ní wọ́n ní gbogbo yín. Wọ́n lọ́nà tiẹ̀ wá ṣe kankan fún wa lọ́rọ̀ tó tún fi lékún fún wa. Wọ́n nígbà táwọn ti wọ àyè yìí, àdúrà táwọn tọrọ ní àsìkè ńlá ó ti wá dé báyìí, kò sẹ́nìkan tó ń wọ ìyá ọ̀pá bàbá kan mọ́, complete tòmátì ni. Wọ́n ní bẹ́ẹ̀ ni àfáà ń lọ àtẹ̀lé, àfáà ń lọ àfáà sì ní. Wọ́n ní wọ́n lọ ti sì lọ́rẹ́ nu, wọ́n lọ mọ́jẹ lọ́rẹ́ rẹ̀ láéláé. Wọ́n ní lọ́rin, wọ́n ní Abẹ́òkúta, wọ́n ní lọ́rin lọ́tẹ̀ẹ́ àkànlọ́bẹ̀ dání ìjagun mẹ́. Bàbá wa Táyì Àdábì, wọ́n láwọn ni wọ́n kó lọ sábẹ́òkúta, àfa ńlá sì ni wọ́n. Kọ́dà bàbá dábẹ́òkúta níwájú Aláké ilé ọba Abẹ́òkúta bẹ́ẹ̀ ni wá sàárè bàbá náà wà ọ̀kẹ́ tó wọ palace ẹ̀ ti bá ṣe Táyì Àdábì. Bàbá Sheikh Ahmad Al-Adabi mufti àkọ́kọ́. Bàbá Sheikh Adam Abdallah Al-Ilori. Bàbá wa Nasalasi. Wọ́n yà àti àfa Sambo. Wọ́n ní gbogbo àwọn táwọn dàpọ̀ yìí làwọn mọ̀ torí pé àwọn fẹ́ àlùbáríkà, àwọn sì ń tẹ̀lé àlùbáríkà. Wọ́n ní gbogbo wọn ni wọ́n ń bẹ wọ́n káàkiri ayé. Wọ́n ní ọ̀dà kó ọba ló lè ṣe bí wa, ọ̀dà ò lè rí bí wa. Yí àwa ṣé ìlú bí. Wọ́n láwọn tí wà lọ́rìn ọlọ́. Àfẹnutọ́ bá farabalẹ̀ ní ọ̀gbádùn àwọn wa. Ní ọmọ pé nǹkan ńlá ni. Wọ́n bí ìmọ̀ràn ti wà. Bẹ́ẹ̀ ni làdáni wà. Wọ́n ní làdáni bá kónkóró. Tó bá débì kan tó dẹ́yìn ìlú, tó bá wẹ̀yìn tó wẹ̀gbẹ́ kò sí mọ́mú tó ṣe o, yọba náà lè mọ́mú tó bá dé. Yọba lè mọ́mú. Wọ́n ní wọ́n sì gbà orí ń bẹ lára rẹ̀, ìmọ̀ ń bẹ lára rẹ̀. Wọ́n náà bá kó sì jáde lára rẹ̀.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lórí ojú sí fún wa. Wọ́n láwọn afá wa nígbà tá a kọ́ jòkó láyè yìí. Wọ́n làwọn sọ pé ẹ̀yin àfa tẹ̀ ń ṣàdúrà fún yẹn pé Ọlọ́run yóò lówó, Ọlọ́run yóò lówó, ẹ̀yin ẹ̀ ṣàdúrà fún yàrá yín náà. Ẹgbẹ́ jáde lẹ́yìn náà lówó. Wọ́n ní sọ́nà ń gbà ní sàbí ọgbà àfa àlọ́kọ́ mi tá a wà yìí. Lọ́jọ́ bá bí àyè tí bàbá ọ̀tẹ́ tọ́tẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá sáré bọ̀ tó bá rẹ̀ yàn, yọ ọ̀yà yóò sinmi yóò mú mi. Wọ́n ní tọ́lọ̀ ń sọ̀kalẹ̀ ládùúgbò wa yìí, wọ́n lọ lágbára. Wọ́n ní àkọ́kọ́ ya àyè àlùbáríkà yìí ná èèyàn tó wọ yunifásitì. Wọ́n láwọn ọmọ tó bá kí wí náà wọ́n padà di ará yunifásitì. Wọ́n ní bá a ṣe ń gbẹ́sẹ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ni Ọlọ́run fi àlùbáríkà tẹ̀lé lẹ́yọ kọ̀ọ̀kan bá a ṣe ń gbé. Wọ́n láwọn mọ́sálásí tá a ti lè sí àti ilé tó pọ̀. Wọ́n là dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá ló rẹ̀ àyè sí tiẹ̀ náà ní ọjọ́ sùn. Náà ni. Wọ́n ní gbogbo ẹ̀yin àfáà wa tẹ̀ ń wá àwọn yìí, ẹ̀yin ọ̀dọ́ àfáà gbogbo yín, àgálí gbogbo yín. Wọ́n ní àfọ̀ ọmọ àfáà ní àti dájú àti gbogbo yín àti gbogbo àbá àṣàláṣí. Wọ́n ní ẹ má sí wọn sẹ́wà. Wọ́n ní bí àwọn àgbàlagbà àfáà dé yìí tí ọ̀kẹ́ náà ló gbé tiẹ̀ yìí, ẹ̀yin náà múra ẹ̀kọ́ àwọn wà bẹ́ẹ̀. Ọmọ àgbàlagbà náà kọ́ tiẹ̀, àwọn wà bí tiẹ̀ náà. Wọ́n ti orí lọ́wọ́ ọ̀rẹ́ yìí lọ́wọ́ wo yín. Wọ́n lọ́wọ́ sì kọ́ àwọn yóò wà lẹ́yìn yóò wà lẹ́gbẹ̀ẹ́ yín. Wọ́n yóò wà lórí yóò wà nínú yín. Wọ́n ní ní àjò yín ọlọ́wọ́ wà bẹ́ẹ̀. Wọ́n lẹ́ mọ̀ rí ṣe. Wọ́n ní bíbí ṣe táwọn tọrọ fún yín, bíbí ṣe fẹ́ lò fẹ́sìn táwọn tọrọ fún yín. Bí èyí tí apá àwọn àpátápàpọ̀ ọ̀tẹ́ kì í sábàbọ̀ ọ̀tẹ́ ṣe ń sìn táwọn wá fẹsẹ̀ tẹ̀ lónìí yìí. Wọ́n ní gbogbo olú gbogbo lọ́rẹ́ lọ́wọ́ ẹ̀kọ́ tàbí lónìí. Ẹ̀kọ́ tàbí wà lónìí. Wọ́n ní kò sẹ́ni tó gbọ́ bí a ṣe fi ní ìdí ọ̀wá. Wọ́n ní kódà ká fi tẹ̀gàn sí ká tó yọ ọ́ kó mi ká tó kì í bọ̀. Ọlọ́pọ̀ ìdásílẹ̀ wọ́n láti bùtùlù bùtùgbẹ́ yóò lọ ọ̀dára síbí. Àfọ̀tẹ́ bọ́síwájú ẹ wá ṣàdúrà fún ọ. Wọ́n lọ́ọ́ fi àlùbáríkà sí àyè yìí fún ọ. Wọ́n ní Ọlọ́run ó jẹ́ kó orí ààrẹ láéláé. Àbùkù aburú kò ní kà yìí. Wọ́n ló kọ àgbàlagbà bàbá yín bàbá ṣé àmọ́dá òfà ìdè dáṣà láti. Tẹ́ ẹ gbéga yìí tẹ́ ẹ dá yìí ó ẹ jẹ́ kí káyọ̀ mọ̀ pé kò parẹ́ yìí. Ẹ̀yin náà wó òrìkì yín náà sí dáadáa. Wọ́n ló dùn máa wọn pé gbogbo wa dáa dó yìí àfa ọlọ́mọ ilé kí ó tọ́ da ó sì dọ́mọ ilé ìwé náà tó gáàrú. Wọ́n ní náà lọ́wọ́ sí fún kálukú wa yìí. Wọ́n ní ìmọ̀ níṣẹ́ kárí ní àfa àgbà gbé wá ìmọ̀ lọ́là bí ní ọgbọ́n ògbé ọlọ́gbé lọ́sẹ̀.
Amen. Malakadiriya.
Wọ́n ní wọ́n bá àwọn èèyàn díẹ̀ díẹ̀ ni wọ́n fi bẹ̀rẹ̀, àmọ́ ṣé kárí ni wọ́n jọ lórí wọn. Wọ́n ní wọ́n pe àfa àgbà Sheikh Alim ẹ wá jọba bàbá wọ́n làwọn jẹ ọba kọ́lá bàbá wa. Àmọ́ àfa àgbà ni wọ́n kó wọn jọ ni wọ́n parí ìjà fún wọn. Wọ́n ní gbogbo àwọn tó wà ń bẹ̀ jọ náà wọ́n wá sàbámọ̀ kí ló dé tí bàbá yìí kọ́ ta fún wọn yìí ta wọ́n fà wọn yìí, kí ló dé wọ́n rìjẹ́kì rẹ̀. Nígbà tó yá Ìfẹ́ ìpìlẹ̀ láàrin àwọn tí ó wà lábẹ́ wọn, bàbá ẹ̀ lọ́mọ tí ó ṣe dá tẹ́yìn ẹ̀ sí yìí. Bàbá wa ṣé àlè máa lọ pé ń bẹ ọmọ mi bẹ ń wájú ń wájú. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ ní lè gbé wá. Àwọn wa ní kó lọ gbé wá, ṣé ká ní kó lọ gbé bàbá wa. Wọ́n lọ wá sí àyè náà. Wọ́n ní bàbá ń bẹ, ọmọ sì ń bẹ. Bàbá ọba àkọ́kọ́ wọ́n ṣe àyè náà. Ṣé kálí ní ti tiwọn láàfáà ńlá, ọmọ náà sì ń sọba. Wọ́n lẹ́nu kó pronounce rẹ̀, wọ́n ànáǹsì kó bá ẹni àmọ́ wọn sọ. Wọ́n lẹ́nu gbàdá kó Ọlọ́run yá. Wọ́n ní ọba àkọ́kọ́ nílọrin ńgbà tó padà yá, ńgbà tí àánú Ọlọ́run dé tán yẹ́yẹ́, tí bàbá lọ sí kálímì lọ, bàbá wa ọba àkọ́kọ́ Sheikh Abdulsalam Ọlọ́run yára, wọ́n wá wọlé lọ, wọ́n wá jáde padà, wọ́n wé láwọn àdúgbò dé ìjọba gbogbo ayé ọmọ lónìí. Ẹlẹ́nìkan kan ọ̀fà wọn lọ́wọ́ sókè pé ọba ni eléyìí jihadi ni. Wọ́n ní wọ́n sì gbé nǹkan wá ní Sheikh Abdulsalam gbé wá ní. Wọ́n ní kò wá sálátà láti gbà náà kó wọ́n sì sí kò sì ní sí láíláí. Ẹ̀yin náà lẹ́yìn máa bẹ́ẹ̀ láíláí.
Àmì àlùbáríkà ṣé wà Álímì.
Wọ́n lè yẹ àfáà. Wọ́n nígbà tí àwọn ọmọ àfáà tí wọ́n á di àfáà ńlá. Wọ́n nígbà táwọn kọ́ sọ̀rọ̀ pé Ọlọ́run ké wọn kọ́kọ́ lọ rí. Àwọn mẹ́fà kan bẹ tí wọ́n sọ pé òròmọdìyẹ tí ó di àkùkọ gàǹgà àṣà ò ní gbé. Wọ́n ń gbà náà àwọn kan bẹ bí àbá wa Mubasiru àgbà.
Ga Sheikh Mufasiru àgbà.
Àbá wa Buhari, àbá wa àdúrà àgbà, àbá wa Abúlé Rífù. Àwọn méjì mẹ́fà ní oṣù méjì wọ́n kà. Dókítà Ali àgbà, Dókítà Ali Olùkàdé ọ̀rọ̀ orí Olùkàdé. Wọ́n láwọn òrò máa di ẹnu. Wọ́n láwọn aṣọ ọjọ́ náà pé ẹ̀yin ọ̀dọ́ tí mo bá yìí tẹ ẹ bá mi yìí. Ẹ má bẹ̀rù, ẹ ní pọ̀sẹ̀, ẹ máa sọ̀rọ̀ ẹ̀mí kò fún yọ̀ǹda ọgbà náà lọ́wọ́ yìí.
Ṣéèkù.
Bàbá Àbúrásímù Sọ̀rọ̀lẹ́wù, wọ́n ní bẹ́ẹ̀ kọ́ àwọn ọmọ ìjọ náà. Wọ́n ní kò lọ́wọ́ ní ìsìn ìlú Èkó, Amẹ́ríkà, Germany.
Mọ́tò mẹ́rin wọlé lẹ́ẹ̀kan náà.
Wọ́n lè wá di àbá àgbáyé kọ́dà tẹ̀ sí bàbá yọ̀ǹda ẹ̀ ká lọ lọ́dọ̀ dé àbádé wájú ìpadà. Bàbá Àbúrásímù àgbà ọmọ sí lọ.
Ọlọ́run kún mọ̀ fà pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wọ́n lè tẹ̀ wá ṣe tẹ̀ ń gbogbo Ìlọrin kiri yìí. Ẹ̀yin yìí gan àfọ̀ ọ̀tẹ̀ yìí àti gbogbo yín tẹ̀ ń tàn mọ́lẹ̀ àfa àlímì kiri, ẹ̀yin gan lọ́mọ àfa àlímì. Wọ́n lè gbé túta àṣẹ àlímì àṣẹ àlímì, ẹ̀yin lè ń gbé káàkiri àṣẹ àwọn. Wọ́n ní ìmọ̀lẹ̀ ṣe àlímì, ẹ̀yin lè ń tàn káàkiri. Wọ́n láwọn wá ń tẹ̀lé yín pé àwọn ọmọ mi náà ní gbé kiri. Bí ẹ bá gbé ní ẹ̀kú wá wà bá yín bẹ́ẹ̀. Wọ́n làwọn wá sọ pé máa ṣe káwọn ọmọ wo ẹnìkọ̀ọ̀kan yín náà lẹ́bí ń ṣe lẹ́bí ń ṣe. Wọ́n lé àlùbáríkà ẹni tó ń jáde lára yín. Wọ́n ní tá a wá ṣe lónìí. Wọ́n làwọn ń ṣàdúrà. Wọ́n ní gbogbo àwọn tá à ń wo àwọn yìí ọlọ́njọ́ pọ̀ gbogbo àgbo ní ẹ wá bí àwọn sì wá pẹ̀lú àgbo ọlọ́run. Wọ́n lọ jọra lẹ́nu kọ̀ọ̀kan. Tọ́ àbá àgbàdà wọ́n ní òtí sórí ire náà. Wọ́n ní kọ́nà kọ́dà nǹkan má kọ́ ni.
Àmín, àmín ṣéwù.
Wọ́n ní kọ́nà má rọ níṣẹ́ tí ò ní dùn mọ́ lọ́hùn sí.
Àmín, àmín
Wọ́n ní kọ́nà ọ̀dà kọ́ má sọ pé òun ò ṣe mọ́ fún ọ.
Àmín, àmín wàlí yàrá.
Wọ́n ní àwọn ń bẹ lọ́hùn fún ọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run wípé kọ́dà kan kọ́kọ́ ní bó ṣe máa sìn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yà fà kọ́nà kọ́kọ́ ní bó ṣe máa sìn ó sì mọ pẹ́ dú kọ́nà wọ́n là dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní bàbá ọ̀tẹ́ gbogbo àdúrà táwọn ṣe fún ọ látàárọ̀ yìí kò sí ní tó da láyé táwọn wá sí fún ọ yìí kò sí ní tí ó jẹ́ gbádùn ayé òun Àlàáfíà náà tó bá dé tán, àrísìkí táwọn tó bá dé tán, bẹ́ẹ̀ ọ̀bá lèmi gígùn nǹkan lórí tẹ̀lé lẹ́nu. Wọ́n ní Ọlọ́run àwọn ń bẹ lọ́run fún ọ, ẹ̀mí gígùn Ọlọ́run ó sì fún ọ pẹ̀lú àlàáfíà. Bisimilayi wa duha. Bisimilayi rahman rahim wa duha wa layli idha saja wa wada'aka rabbuka wa ma qala wal akhiratu khayrun laka minal ula wala sawfa yu'tika rabbuka fatarda alam yajidka yatiman fa'awa wa wajadaka dalan fahada wa wajadaka a'ilan fa'aghna fa ammal yatima wala taqhar wa amma sa'ila wala tanhar wa amma bi ni'mati. Bàbá wa Imam Gàmbàrí wọ́n lé tó wa dàgbàrà sọ́dọ̀ yìí. Wọ́n lè bá wa sọmọ aláṣẹ gbogbo dàgbà látẹ̀kàn yìí. Wọ́n lè bá tó lẹ́kọ̀ọ́ kan mọ́. Ẹgbẹ́ gbẹ́ tí wọ́n gbé lọ́kàn láti Gàmbàrí dé.
Sọ pé ṣéwù. Àtúntò pé ṣéwù. Àtúntò pé ṣéwù. Wallahu ya'simuka minan nas. La takhafu daraka wala takhsha. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìgbà tí bàbá wa Ṣéwù Álímì ẹ̀ ṣe ṣéwù ni tí wọ́n ti ṣe àdúrà àmín làwọn fẹ́ ṣe. Bàbá Mọ̀lánà Ṣe Adam, àwọn ni wọ́n ń sọ yí pé wàrísàlíwá àdínì min shay'i Alimi mujaddidi dinillahi fi ardi Yorùbá. Kábà sọ pé bàbá Ṣé Alimi tiwa bí bàbá àgbà ti ń ṣe, àwọn tá a bá gbọ́ gbogbo ní jẹ́ròyìn bàbá gbà pátá láàrin lára bàbá wa yìí kò kú síbi kan, ètò ń lékún lójoojúmọ́ ni. Iṣẹ́ tí bàbá kọ́kọ́ ṣe nígbà tí wọ́n dé mọ́sálásí náà wọ́n kọ́kọ́ mọ́sálásí ni wọ́n ń kọ́ èyí bẹ́ẹ̀ náà lẹ́wà níjọ́ tá a fi mọ́sálásí tọ̀dọ̀ tiwa náà lélẹ̀ padà láti tún ṣe, ẹ̀yin náà lẹ́wà fọwọ́ àlùbáríkà sí i. Ibi tá a rò pọ̀ pé yóò dé, àwọn náà sì kọ́kọ́ tó fún wa lówó ni mo fi sọ ń jò ní yìí pé bàbá wa yìí yàtọ̀ nínú gbogbo àwọn tí wọ́n jẹ́ aṣáájú. Central Mosque náà àwọn àkọ́kọ́ ńlẹ̀ mo fi ní pé yuridul muluku mada Ja'fari wala yasna'una kama yasna'u walaysa bí awsa'ihim fil gina walakinna ma'rufahu awsa'u. Tí bàbá wa ti rí nù ni Ọlọ́run kò jẹ́ ká ẹ ṣe pẹ́ alánàbíwá Muhammad. Wọ́n ń tẹ̀lé ọ̀rọ̀ ànábíwá Muhammad. Ẹ̀ Yorùbá ànábì dáadáa. Sànàbí ní ahabbul bilad masajiduha wa abqaduha aswaquha. Àbá kan wá gbé sóni wá ní àbá àti wọn kí wọn ti. Wọ́n ní yuridul muluku mada Ja'fari wala yasna'una kama yasna'u walaysa bi awsa'ihim fil gina walakinna ma'rufahu awsa'u walakinna ma'rufahu awsa'u. Gbogbo ọba lọ́lẹ́jọ́ bàbá wọn ọba lọ́rin bẹ́ẹ̀ bá lóun máa kéwú kò lè máa kéwú bí bàbá ọba lọ́rin. Ọba máa kò rí ìlò bíi tiwọn. Ọba lọ́lá ọlá àti ọ̀dà bí ọlá tiwọn. Bọ́bá ní ló bá nípò ipò tí ọ̀dà bíi tiwọn. Bàbá wa sọ yìí pé bóódù nàzọ̀. Bí ẹ bá jókòó tí bàbá wa ní ìṣẹ́jú 5, ẹ kọ́ ẹ̀kọ́ ọdún 5 ẹ máa lò ní gbogbo ayé yìí. Bí wọ́n ti ṣe wọ́n nù ní. Lẹ́sàbẹ̀ Haúsá ìhìn fìlìkìnà kìí sówó ni bàbá ní ní wọ́n lọ́n fi ṣe báyìí fún wa. Lákìnnà ma'rufa wú àwùsáwù kí wọ́n rọ àwọn ọmọ kéékèèké pé ẹ dàgbà ẹ dògbó nǹkan yóò sì máa pọ̀ sí i. Ìsìn rí bẹ́ẹ̀ àbí wá débi lónìí. Ẹ sọ pé ṣéwù, ẹ sọ pé ṣéwù, ẹ sọ pé ṣéwù. Bàbá wa ní Ọlọ́run ó fi àlùbáríkà sáàyè yìí.
Wọ́n ní ẹ fi ẹ̀mí gbogbo lò ó, ẹ fi àlàáfíà lò ó. Gbogbo àwọn ọmọ tí wọ́n ń jọmọ lé kéwú wọ́n máa yè. Wọ́n náà ti yí ẹ̀yin máa wà fún yín lọ́wọ́. Tẹ́ yè nínú àwọn ọmọ ṣé Adam, tẹ́ yè nínú ọmọ ṣé Sàláàtì àtàwọn ọrú yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́lọ́run ó yè gbogbo ọmọ tó bá wà níbí. Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run la ilaha illallah. Wọ́n ní ká ṣe sọ̀látù fàátì kan. Ká ṣe sọ̀látù fàátì kan. Gẹ́gẹ́ bí ànábì sọ yìí pé man bana lillahi masjidan. Bẹ́ẹ̀ ni bàbá wa Sheikh Kamaldeen náà rí. Bàbá wa Mufti Awwal. Wọ́n kọ́ lé kéwú, wọ́n kọ́ mọ́sálásí, kọ́dà wọ́n kọ́ yunifásitì. Ọlọ́run gbà. Wọ́n kọ́ yunifásitì tí gbogbo ayé àwọn àṣìjọ ní. Kọ́lọ̀ ń wọlé abẹ́ ẹ̀kọ́ wa láti bàbá Mufti Awwal. Ó lè ṣe fún yín ní. Ó ṣe ṣe fún wọn ní ọlọ́mọ wa ṣe bẹ́ẹ̀ fún yín. Bàbá wa ti wá sí mọ́sálásí pẹ̀lú ilé kéwú lónìí. Ká tó wá sí yunifásitì tí náà bẹ́ẹ̀. Wọlé ànábì lọ́dọ̀ Ọlọ́run. La ilaha illallah ala Muhammadu Rasulullah. Ẹ̀sán tọ́lọ̀ ń sọ pé òun sọ fún pé man bana lillahi masjidan yadhkuru fihi ismahu aw yudhkaru fihi ismuhu bana Allahu lahu baytan fil janna. Àti táyé àti kàlùkìyàmọ̀ ọlọ́mọdún yìí ńlá dáa rẹ̀. Salatul Fatih kan, Suratul Fatiha méjì, Salatul Fatih, Salatul Tunjina, kápánu kàkà pé Bismillahir Rahmanir Rahim. Allahumma salli ala sayyidina Muhammadin al-Fatih lima ughliqa wal-khatimi lima sabaqa ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لمن سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. آمين. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات وتقضي لنا بها جميع الحاجات وتطهرنا بها من جميع السيئات وترفعنا بها عندك أعلى الدرجات وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات. يا ربي يا الله يا مجيب الدعوات. آمين. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. Làkàlí jákùn lè láfi ti bàbá mímí máa fẹ́ dá wákà ìwà mọ̀ dá bóyá sì ní sí wọn wà rẹ̀ mí wákàtí máa dá fún bàbá ká dá tẹ́ká káàbì làkàlí jákùn lè láfi sí.
Ó ti dá báwọn láṣàlà, ó di dandan fún ọ̀tá yìí kọ́sẹ̀ sí lọ gbére. Bàbá yóò kọ́ yóò tún jẹ́ àgídìgbò nílùú Ìbàdàn.
Ó di dandan fún
Yóò dọ̀dọ̀ orí ọ̀mí yọgbẹ́ sí pẹ́ẹ́pẹ́. Alọ́sọ tí bá ń ṣe ó ti bàbá yìí jẹ́. Láláì sí tàbí ìṣòro pẹ̀lú iyèméjì. Bàbá ó di dandan fọ̀tà yìí kọ́sẹ̀ sí lọ gbére. Bàbá ọlọ́mọdé ìdùbúlẹ̀ má dọ̀bá dùbúlẹ̀. Má dà ìdùbúlẹ̀ má dà yí bàbá. Ọ̀sẹ̀ ní tẹ̀sùn kalẹ̀ fún má dà ìdùbúlẹ̀ o.
Má dá ìdùbúlẹ̀, má dá ìdùbúlẹ̀.
Bàbá má dà ìdùbúlẹ̀ má dà yí. Bàbá kọ̀sẹ̀ ní tẹ̀sùn kalẹ̀ fún má dà. Wàláì yóò láyé ẹlẹ́wọ̀n, yóò láyé ẹlẹ́wọ̀n, yóò láyé ẹlẹ́wọ̀n, yóò láyé ẹlẹ́wọ̀n. Gbogbo ẹni bá bọ̀ bá dìtẹ̀ yóò láyé ẹlẹ́wọ̀n. Ha má da ìdùbúlẹ̀, má da ìdùbúlẹ̀, má da ìdùbúlẹ̀, má da ìdùbúlẹ̀.
Ọ̀sẹ̀ ní tẹ̀sùn kalẹ̀ ó má dá.
لقد جاءكم لإلاف لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم وإن تولوا.
La ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Gbogbo ẹtí ń bẹ lójú ọ̀nà. إلى قريش إلى بهم إلى الشتاء والصيف وليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Gbogbo ẹni tí ń bẹ lójú ọ̀nà, gbogbo ẹni tí ń bẹ lójú ọ̀nà, kódà wọ́n sọ pé ọ̀rọ̀ ọ̀sìn jáde ní sùúrù kí wọ́n kọjá torí tán lọ́hùn. Gbogbo ẹni tí ń bẹ lójú ọ̀nà ní sùúrù kí wọ́n kọjá. Ṣéèhù, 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 wallahu ya'simuka minan nas.
Sibutahada, sibutahada ya baba. Sibutahada, sibutahada ya baba. Kaabaka amiru jeishi lilwari. Kaabaka amiru jeishi lilwari.
Ṣùgbọ́n
أهلا وسهلا بالأمير بابن الأمير الأمجد، ذاك ابن ذي القرنين إبراهيم الرشد. أهلا وسهلا بالأمير ابن الأمير الأمجد، ذاك ابن ذي القرنين إبراهيم ذو القرنين. لم الأمير ابن الأمير الأمجد، ذاك ابن ذي القرنين إبراهيم في الرشد. وقد أتى يوم افتتاحك الأمير فاسعدي، ذاك ابن ذي القرنين إبراهيم في الرشاد. يا مرحبا بابن الأمير ابن الأمير الأمجد. أهلا وسهلا بالأمير ابن الأمير الأمجد، ذي القرنين إبراهيم في الرشاد. أنت الذي دان الزمن، أنت الذي دان الزمن لأمرك المسترشد، ظلت ملوك الأرض في ظلك مثل العبد. لم الأمير ابن الأمير الأمجد، ذي القرنين إبراهيم في الرشد. ظلت ملوك الأرض في ظلك مثل العبد، ينالهم عز الورى من عزك الممجد. كنت لنا نورا به تحت الدياجي نهتدي. لم الأمير ابن الأمير الأمجد، ذاك ابن ذي القرنين إبراهيم في الرشد. كنت لنا نورا به تحت الدياج نهتدي. عصرك هذا شاهد عجائبا مع جدد، شرفتنا بأن حضرت افتتاح المسجد. لم الأمير ابن الأمير الأمجد، ذاك ابن ذي القرنين إبراهيم في الرشد. كنت لنا نورا به تحت الدياج نهتدي. عصرك هذا شاهد عجائبا مع جدد، عصرك هذا شاهد عجائبا مع جدد، شرفتنا بأن حضرت لافتتاح المسجد.
أهلا وسهلا بالأمير ابن الأمير الأمجد، ذاك مثل القرنين إبراهيم في الرشد.
أهلا وسهلا بالأمير ابن الأمير الأمجد، ذاك ابن ذي القرنين
إبراهيم
في الرشد.
أهلا وسهلا بالأمير ابن الأمير الأمجد، ذاك ابن ذي القرنين إبراهيم في الرشد.
ظلت ملوك الأرض في، ظلت ملوك الأرض في ظلك مثل العبد، ينالهم عز الورى من عزك الممجد.
أهلا وسهلا بالأمير ابن الأمير الأمجد، ذاك ابن ذي القرنين إبراهيم في الرشد.
بشراك بالي المسجد عيسى بابا أوتنجي، بشراك بالي المسجد عيسى بابا أوتنجي.
Ṣé rìkọ́dì rí yà? Ṣé rìkọ́dì? Wọ́dà.
معاشرا فيها النبي يا المصطفى محمد عليه صلى ربنا من دون حصر العدد.
أهلا وسهلا بالأمين ابن الأمير الأمجد، ذاك ابن ذي القرنين إبراهيم في الرشد.
Gbogbo ilé wa ní sàlátì àwọn sọ pé bàbá Ọlọ́run tó wọ́n balẹ̀ dáadáa. Wọn kàlífà sàlátì wọn ní bàbá ọba lórí Ọlọ́run tó wọ́n balẹ̀ dáadáa. Orúkọ wa yìí náà balẹ̀ dáadáa. Bàbá Bàṣírù Kọ́ọ̀lì àwọn ní kọ́lọ̀ jẹ́ kí wọ́n balẹ̀ dáadáa. Kí Ọlọ́run kó dákun kó jẹ́ mi àlàáfíà wọn ó gùn. Gbogbo ẹni tí sì bẹ́ẹ̀ ní mọ́sálásí yìí àbí tí ń bẹ ní àyíká rẹ̀. Àwọn àgbàlagbà ó pè wá ní kìí ṣe méjì. Wọ́n náà ń dájú wọn darapọ̀ mọ́ rú bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ bàbá ó gùn. Ọlọ́run dákun jẹ́ bàbá wa ọba lórí ó gùn. Ọlọ́run bá ti gbà wọ́n lọ́wọ́ wa nísìnyí. Ọlọ́run bá dà lórí irú mọ́ wọn lọ́wọ́. Lókè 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 náà ní kọ́lọ́run jẹ́ máa lọ. Àfa àgbà alága gbogbo lọ́balọ́ba. Àròlé ṣẹ́ka ayé. Ọlọ́run kó jẹ́ ní àlàáfíà wọn kò fún wa. Ọlọ́run ànábì three.
أبارك الله على هذا الصريح الأمجد، واعلم بأن الله يبقى لا
Dọ́kítọ̀, dọ́kítọ̀.
أهلا وسهلا بالأمير
الأمير.
A máa sọ àwọn ètò tó kù.
ذاك ابن ذي
Pẹ̀lú ògùn Ọlọ́run lọ́la aláwọ̀ ní jókòó yẹ kó
Ẹ máa lọ ti yín báyìí, ẹ kọ́ wájú mọ́tò bàbá.
إبراهيم في الرشد.
A sì máa bá a lọ títí di alẹ́ ọ̀la ni.
يا خير الشعر قرنتي فوق بصوت المشيد، شكرا لربي الأوحد يوم افتتاح المسجد.
Ní ọjọ́ Jímọ̀ aago 8 àárọ̀ la lè tó bẹ̀rẹ̀. Ọlọ́run jẹ́ kí bàbá wálé dáadáa. Ẹ̀já kúkú séwù.
أهلا وسهلا بالأمير
Ọlọ́run jẹ́ balẹ̀ dáadáa. Ọlọ́run kó bá wa ṣe é ní rọrùn sí fún yín. Irú ìdùnnú báyìí ni kọ́lọ̀ ń jẹ́ rí pẹ́.
الرجال
Irú ìdùnnú báyìí ni kọ́lọ̀ ń jẹ́ máa débẹ̀ pẹ́.
يا مسجد لكم
Ọba àlùlọrin
Ẹ sọ fún pilot wọn náà ní ká gbà náà lágbà lọ. Ẹ sọ fún ẹ sọ fún.
Ó yá, kálẹ̀ kálẹ̀.
Ìgbà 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 ìgbà. Ṣiṣẹ́ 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 o. Jòkó. Jòkó oṣù kọjọ. Bọ́lẹ̀.
Balógun, dákun bù ká jẹ jàre. Tẹ́lẹ̀ gbé fún yà, bó bá yín gbà kí mo gbé sínú ké báyìí.
Jẹjẹjẹ kó bẹ́ẹ̀ o.
Eléyìí mo bá yẹn.
Bọ́lẹ̀ fa.